Ah, ọmọ Yorùbá, ọmọ Oòduà, Eléyìí yà mí lẹ́nu o.
Ẹ̀rọ wa gbọ́dọ̀ tún wọn. Àtúntìdé. Ah, ó lè kéka.
Eléyìí ó yà mí lẹ́nu o.
Ó lè kéka.
Èmi ò mọ̀ pé bàbá Tinubu tún lè ṣe nǹkan tó tó yìí o.
Abẹ́ẹ̀rí.
Ọmọ Yorùbá, ṣé ká sọ pé ohun gbogbo àwọn ọmọ Yorùbá ti kò ní?
Ó nágbára. Ah, ó ti kó.
A kú oríire, ọmọ Yorùbá.
Ọpẹ́ ní fọlọ́run.
Nǹkan kan lẹ́yìn tí mo ṣe ta parí fídíò tá a ṣe lánàá, kò ju 20 minutes lọ ní newspaper pín jáde. Àwọn Fúlàní wọ́n attack bàbá Tinubu àti gbogbo àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá. Wọ́n ní wọ́n wà tribal, pé olóyè Sunday Igboho tó ń attack Fúlàní lọ́wọ́ wọ́n sọ pé wọ́n fún ní amnesty, wọ́n ní wọ́n pardon, that the pardon is tribal pardon, kìnìkan kìnìkan.
Abẹ́ẹ̀rí.
Ẹ lè believe nǹkan tí bàbá wa Bọ́lá Ahmed Tinubu ṣe. Bàbá dẹ̀ sáré sanction emergency meeting.
Pápápá.
Online meeting ni o.
Pápápá.
Nígbà tí mo gbọ́ sọ̀rọ̀ yìí, ẹ kẹ̀rọ Ọlọ́run bá mi. Mo ní àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run páwọn ọmọ Yorùbá ti di kan.
Ọpẹ́ ní fọlọ́run.
Bàbá Tinubu pe meeting pé ẹ̀yin lọ sọ sí pépà, ẹ̀yin Macban.
Macban, abẹ́ẹ̀rí, àwọn mìíràn ti àlà.
Àwọn mìíràn tí a là, ẹ̀yin tó jẹ́ pé terrorist ní gbogbo yín.
Apààyàn ni wọ́n tí wọ́n mọ̀.
Ẹ̀yin tó jẹ́ wípé kẹ̀mí yóò jẹ́ kankan wájú yín.
Abẹ́ẹ̀rí.
Case yín ní Kwara, tẹ́ bá ṣọ́ra, wọn á wú jáde fún yín. Bàbá ní òkè láti wákàtí yìí lọ, anybody tó bá tún sọ anything nípa àṣẹ táwọn pa tàbá àṣẹ táwọn bá tún pa, any àṣẹ táwọn bá pa, any organization either from the north or from the east or from the south, anybody tó bá tún question authority àwọn wrongly, wọ́n máa make sure pé àwọn dí pẹ̀lú ẹ̀.
Confirm ni.
Wọ́n ní, for instance, ẹ ní àwọn pardon olóyè Sunday Igboho, ṣé ó possible káwọn dá nǹkan ṣe ni?
Kò possible.
Tí ò bá warrant káwọn pardon nípa ò ní pardon ẹ̀.
Láíláí.
Kódà, as a matter of fact, àwọn àgbààgbà Nigerian state elder men, wọ́n ní látìgbà tí wọ́n ti ń pardon èèyàn for the past 50 years ní Nàìjíríà, wọ́n ní the only beautiful pardon tó ṣẹlẹ̀ ní Nàìjíríà ní ti Sunday Igboho.
Tó dáa jù.
The most beautiful pardon in the history of Yoruba land, in the history of Igbo land, in the history of Hausa land, in the history of the whole Nigeria.
Most beautiful, tó dáa jù.
That is the most beautiful pardon as far back as 50 years ago. Wọ́n ní tí gbogbo èèyàn bá tiẹ̀ ẹ tẹ̀lé lẹ́yìn èèyàn wa, tí gbogbo tó bá tiẹ̀ ní kẹrin tó rí wa pọ̀yàn, ṣé bí tàwọn terrorist yìí ni?
Àwọn apànìyàn yẹn wà ní.
So ẹ ń sọ fún wa sí i pé ẹni tó jẹ́ innocent, ẹni tó jẹ́yàn dáadáa, tíyàn bá pardon ẹ̀, ẹ̀ṣẹ̀ ni. Ṣùgbọ́n ẹni tó jẹ́ terrorist, tíyàn bá pardon ẹ̀, ẹ̀ṣẹ̀ ni. Kebbi State, wọ́n frustrate court láti release 177 terrorists.
Ṣẹ́gbọ́, 177 terrorists.
Anytime tí Nigerian government bá ti mú terrorist, wọ́n á ní wọ́n pardon wọn.
Àbẹ́ẹ̀rí, wọ́n fi wọ́n lẹ̀.
Repentant Boko Haram, repentant this, repentant that.
Àbẹ́ẹ̀rí, amnesty.
This is for the north. Ẹlẹ́kejì, fáwọn Igbo, Bàbá Tinubu ti address ọ̀rọ̀ àwọn yẹn náà.
Àbẹ́ẹ̀rí.
Wọ́n ní kí anybody má fi ọ̀rọ̀ olóyè Sunday Igboho fi wé ti Nnamdi Kanu mọ́.
Láéláé, ọjọ́ wa wọn.
Àwọn náà ò fẹ́ gbọ́ mọ́.
Ọ̀tọ̀ọ̀tọ̀ lọ́rọ̀.
Àwa ọmọ Yorùbá kò lè fẹ́ gbọ́ mọ́.
Àwọn kò fẹ́ gbọ́ mọ́ o.
Because if you guys continue, if you continue, you will make it worse for your brother. Because we love Nnamdi Kanu, we love Chief Sunday Igboho, we love General Asabuja, the pai of the Uromi.
Uromi.
Yeah.
Pai pai of Uromi.
The dirty water himself. We love him and we always speak for everybody, not for only our brother. Everybody knew that you can never compare Chief Sunday. Chief Sunday Igboho do not have any case.
You can't. You can't. You can't.
You can't compare him with With Nnamdi Kanu.
You don't have any case anywhere. You can't compare.
Nnamdi Kanu have case. Chief Sunday Igboho don't have any case to answer.
Yes, now everybody know that now. Everybody know that.
Ẹ má ẹ̀ka sóyìn ni wọ́n kẹ́ ká padà sílé torí àwọn èèyàn wà là ń bá sọ̀rọ̀.
Àdìgbọ́.
Alákọ̀ọ́kọ́, olóyè Sunday Igboho ṣe síta tó.
Ṣé ẹ gbọ́ o?
Olóyè Sunday Igboho disturb economy ilẹ̀ Yorùbá.
Ó di méjì o.
Olóyè Sunday Igboho wọn kọ̀ọ̀kan náà àtàjọ ọmọ wọn ká lọ pààyàn.
Ó di mẹ́ta o, ṣé ń gbọ́?
Olóyè Sunday Igboho sọ pé k'anybody lọ súnlé Tinubu.
Kò ṣẹlẹ̀ rí.
Olóyè Sunday Igboho sọ pé káwa ọmọ Yorùbá, àwa tá à ń pariwo òmìnira ilẹ̀ Yorùbá, Olóyè Sunday Igboho ever sọ pé k'anybody wà lọ pààyàn rí?
Láéláé, kò ṣẹlẹ̀ rí.
Olóyè Sunday Igboho bọ́ sórí rédíò yìí ẹ́ kó bẹ̀rẹ̀ sí ní declare pé ká lọ máa pa àwọn olóṣèlú, ká máa sunlé, ká máa sun property wọn. Olóyè Sunday Igboho ever sọ pé ká lọ sun property bàbá Tinubu rí?
Kò ṣẹlẹ̀ rí, kò ṣẹlẹ̀ Kò ṣẹlẹ̀ rí, kò tí ń ṣẹlẹ̀.
Wọn ever ní ká lọ sun property any politician rí. Bí àwa ṣe ń ṣe self determination, àtúnṣe kó àwọn èèyàn wa tó jẹ́ olóṣèlú mọ́ra.
Bẹ́ẹ̀ ni. À ń kó wọn mọ́ra torí àwọn náà la fẹ́ jà fún.
Because self determination is not a war.
It's not a war.
It is just a liberational process slash movement. It's a liberational movement. So báwo wá ní self determination ṣe jọ ẹ lọ pa wọ́n, ẹ lọ bá wọn jà, ẹ má ẹ̀kọ́ jáde wá tajà, ẹ má ẹ̀kọ́ ṣe gbá?
Ọjọ́ wa
Nígbà tá a bá sọ pé à ń jà fáwọn èèyàn tó jà wá la tún pa wọ́n.
Tó yẹ kó rí bẹ́ẹ̀.
Ilẹ̀ Yorùbá ò rí bẹ́ẹ̀.
Láìláì, ọmọlúwàbí ni wọn, àwọn èèpá àwọn ìsapá.
Ṣe Sunday Igboho ṣe anything? Ṣe Sunday Igboho did nothing wrong?
Owó yẹn mọ̀ náà.
Bàbá Tinubu fún ara wọn náà mọ̀.
Olóyè Ìgbòho kì í ṣe criminal, kì í ṣọ̀daràn, everybody know.
Tí ó bá kí ń ṣe pé Muhammadu Buhari jẹ́ olórí burúkú,
Ìka èèyàn ni.
Ó ní kó wá pa Chief Sunday Igboho mọ́lé nítorí pé Chief Sunday Igboho fẹ́ tú àṣírí ẹ̀.
Bẹ́ẹ̀ ni, ó ní wà ní.
Saliu Ìbàràpá, Saliu tó ń jí àwọn èèyàn gbé, Saliu tó ń jí àwọn èèyàn gbé ní Ìbàràpá, ní Gàngán, ní gbogbo Òkè Ògùn, tó jẹ́ pé tó bá ti lè jíyàn gbé báyìí, òun ló máa lọ kówó fún tó máa lọ gbà wọ́n lẹ̀, gẹ́gẹ́ bí nǹkan tí Gumi ṣe nísìnyí, negotiator láàrin terrorist àtàwọn aráàlú.
Negotiator. Àbẹ́ẹ̀rẹ̀.
Okay, let's come to look at it.
Ẹ jẹ́ ká jọ gbé yẹ̀wò.
Látìgbà tó lè Sunday Igboho tí wọ́n ti ń pè fún òmìnira ilẹ̀ Yorùbá, níbo lẹ ti rí tí wọ́n digi mú rí? Níbo lẹ ti rí àwọn boys wa mélòó lẹni tó ń kó ìbọn dání?
Ẹ wá sọ fún wa. Ẹ wá sọ fún wa.
Tẹ bá rí anybody tó bá gbé ìbọn dání, they all have the license, they are all security men registered with Nigerian government.
Security men,
They are Àgbẹ̀kọ̀yàs, vigilante, So-Safe, hunter.
Hunters. Bẹ́ẹ̀ ni.
Now you now be seeing ìrù ẹkùn.
Very soon.
Àwa mọ̀ nǹkan tó ń tà wọ́n lórí burúkú yìí lára. Látìgbà tí olóyè Sunday Igboho ti wálé ńsìn, kò sí Fúlàní tó bí ìyá láìyá ẹ̀dá kó operate láàrin Ọ̀yọ́, Ọ̀ṣun àti Wọ́n mọ̀ pé bad market ló jẹ́ fáwọn.
Wọn ò lè dún náà. Wọ́n mọ̀ pọ̀ yá wọn.
Wọ́n mọ̀ pé bad market ló jẹ́ fún wọn.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n mọ̀ pé táwọn bá gbé gẹ̀ẹ́sì àwọn alá
Kíákíá.
Àwọn bàbá wa tó dìde tó sọ pé yá, ó tó gẹ́, ó tó gẹ́, kó lè Sunday Igboho máa bọ̀ nílé, ṣe rò pé àwọn náà gọ̀ ni? Wọ́n mọ ohun tó ń ṣe. Wọ́n tẹ́ bá fi mọ̀ pé àwọn Fúlàní yìí, tẹ́ fi máa mọ̀ pé olórí burúkú ni wọ́n, àtọmọdé àtàgbà wọn kò sí yàtọ̀ nù wọn.
Wọn ò sí yàtọ̀ o.
Ẹ̀yin náà wò, àwọn bàbá wọn tó wà nínú army tó jẹ́ general, wọ́n tún fẹ́ overthrow bàbá Tinubu.
Abẹ́rẹ́.
Ẹ̀ẹ́dẹ̀ ọmọ ń ṣe terrorism, káwọn bàbá yín tó wà nínú army, àwọn náà tó plan coup.
Tẹ̀sí.
Ẹ fẹ́ pa bàbá Tinubu.
Ẹ̀yẹ ẹ̀ríro.
Ẹ fẹ́ ṣe ìjàmbá fún bàbá Tinubu. Ṣé o pé bàbá Tinubu ń gọ̀ ni? Ẹni kí bàbá Tinubu mú lè Sunday Igboho kó fi wọ́n pamọ́ so that tí àwọn terrorist yìí tó bá bẹ̀rẹ̀ sí ní da ogbó ilẹ̀ Yorùbá láàmú, tó ń da ogbó the whole Nàìjíríà láàmú, kò ní sí anybody tí àwọn bàbá wa máa lè pè.
Bẹ́ẹ̀ ni, tí wọ́n pè.
Torí Torí wèrè ta Òun la ṣe ní alákìkanjú tó wà wò ní wèrè ní.
Tí wàá gbìjà wa. Láti ní ti dé. Bẹ́ẹ̀ ni, nínú ilé. Àánú ẹ̀ lè wáyé.
Ẹ̀yin lẹ̀ ní wèrè, alákìkanjú làwà ní. Torí wèrè ta la ṣe ní alákìkanjú nínú ilé. Bàbá wa olóyè Sunday Igboho alákìkanjú ọkùnrin wọn.
Aláìkanjú ni wọ́n
Gbogbo àwọn Fúlàní dẹ̀ mọ̀ pé tó lè Sunday Igboho bá wà nílẹ̀ Yorùbá, wọn bí ìyá bàbá àwọn ọ̀dà káwọn wá operate.
Níbo? Wọn ò bí wọn dáa.
Wọ́n mọ̀ pé àwọn tó bẹ̀.
Wọn ò tó bẹ́ẹ̀ tó bẹ́ẹ̀.
Wọn tó bẹ̀ tó bẹ̀, ẹ̀ tó bẹ̀.
Ẹ̀kún ọkọ̀ Fúlàní iṣẹ́
Bàbá yóò tó bẹ̀.
Ẹ fẹ́ bẹ́ ẹ bá bẹ́ Kẹ́ ẹ kú ni o.
Can you imagine? Ẹ kẹ wá ń sọ fún wa pé Tó bá ní ẹ kú, à ń bẹ Ọlọ́run kọ́ gbogbo èyí tẹ̀ ń dà lóru, tẹ̀ jẹ́ Fúlàní, kọ́ lọ́n fi kó ẹ̀ pa yín dànù. Níta ń sọ nìyẹn o.
Pápápá.
Now let's look at this. À ń sọ pé a fẹ́ dá dúró. Kí ló fà tàbí sọ pé a fẹ́ dá dúró? Nǹkan kan ló fà náà. Ọmọ Yorùbá mélòó ló ń pariwo pé àwọn fẹ́ dá dúró tẹ́lẹ̀?
Kò sí.
Ẹ̀yin kẹ̀yìn lórí burúkú ilẹ̀ fà á.
Àwọn ni o.
Ẹ̀ ń ṣara wa náà.
Ló sára wa nà.
Ṣe bẹ́ẹ̀ invade ilẹ̀ Haúsá ni? Ẹ invade ilẹ̀ Haúsá ni náà. Ẹ má bínú bí room yìí ṣe rí, torí pé mo lò iná yẹn torí ẹ tó ẹ brother mi yìí, torí site wọn ló fà tá fi jẹ́ kí náà yẹn lọlẹ̀ bẹ́ẹ̀. Àṣì sókà ọ̀dọ̀ olúwa mi ṣe láwà, ọ̀dọ̀ Gbowó Òòṣà, owó baba dání, ẹkùn ọkọ̀ Fúlàní, àjànàkú kọjá, mo rí nǹkan fìrí abáríkà láàrin ẹmu ẹkì kẹwọn bí òrẹ̀ wá ní tí ó bá tẹ̀lé sí pàwọn ará bíi ní mind.
Wọ́n ní mind gan ni.
Wọ́n ń sọ sí newspaper pé pardon tí bàbá Tinubu fún Chief Sunday Igboho Ó wà tribal.
Tribal. Tribal, tribal. Kí ló dé?
As how?
Lọ́nà wo ló ṣe wà tribal?
Gumi.
Agbódegbà.
Terrorist negotiator, ẹ sọ ọkàn nípa ẹ̀. Àwọn ọmọ yín tó ń pa àwọn èèyàn káàkiri nílùú, ẹ mójútó yẹn.
Ẹ sọ nípa
Ẹni tó jẹ́ innocent gentleman tí gọ́ọ̀mẹ̀ntì rí pé àwọn fìyà jẹ, tó dẹ̀ wọ́n pàṣípò àti fi wọ́n lẹ̀ ti tó, wọ́n wá fi wọ́n lẹ̀ tán, ẹ kẹ́ wá ń ṣe bí olórí Ẹ kí wá jọ wo fídíò tí mo fẹ́ play fún yín.
Ẹ ṣe bí ọmọ yẹn jẹ́ yẹmọ.
Mo fẹ́ play fídíò kan fún wa, ẹ kí wá jọ. God bless Nigerian Army. Wọ́n nowadays wọ́n ń ṣe gudugudu méje yàyà mẹ́fà.
Yàyà mẹ́fà. Bẹ́ẹ̀ ni.
Ń sọ fún yín, mo ní kò ń ṣe pé àwọn people yóò fẹ́ ṣiṣẹ́. Àwọn northern elders, àwọn ni wọ́n jẹ́ káwọn army ṣiṣẹ́, látòrí Sultan of Sokoto, dórí Gumi, dórí Pantami, dórí kí ló ń kọ wèrè náà, El-Rufai, dórí Alimọ́tù Sheriff.
Ṣe gbọ́? Pàtàmì. Àlùmọ́tì Sheriff.
Shettima, gbogbo wọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Now ẹ jẹ́ kí n play nǹkan kan fún yín kí ẹ gbọ́.
Here is that two bandits went down. Two of them went down. The bad news there is that three persons were kidnapped. But anyway, let me just give you the full details of this attack. So this morning, being the 28th of January 2026, terrorists, aka bandits, they attack Gusau this morning. Gusau. Gusau is in Zamfara State. The attack happened this opposite that Federal College of Education. That's where they attacked this morning. Go to verification. You see, the time is there. Eh? The date is there. The state is there and every other thing. Go to your findings. You get. So they came there, they attack, they kidnapped four persons, Two female and two male.
Mi ò fẹ́ ṣe tí wọ́n ṣòro.
But this man here managed to escape. He managed to escape.
Mo wá àlọ́ síbẹ̀.
Then, during the attack, as they were still operating, these guys operated for 1 hour. This operation lasted from 12 o'clock till 1 a.m. What I'm telling you is fact. I don't come here to give you fabricated story of. I tell you fact. As then they hide them, the English Alhaji, they bring, are they active? Like seriously, are they active? You get, are they active? So during that the operation, this man here in the hospital, I will not mention his name for security reasons. Sorry guys, pardon me. The hospital too, I won't mention security reasons. You know the story. The man is, what do you call it? An immigration officer. He came out with his gun. He came out with his gun. He shot two bandits. Two of them. Shot two of them.
Ó mú wọn wálẹ̀.
Before they now shot him on the arm. That's the reason why he's here receiving treatment. You see why the federal government of bandit need to allow us to use pew pew. They need to allow us to use pew pew. Honestly, because if you see, just imagine, he shot two.
If everybody had people around that area, all these guys would have been finished. Like, we finish everybody there. To God be the glory, they shot him, but on the lap. And now he's currently receiving treatment in the hospital. So that's the good news there. He shot two. Good news, he shot two. If there were three, if there were 10 million before or 15 million minus two, two has gone down. You get? So by the grace of God, tomorrow another person will shoot two again. That's our prayer. They will go down. They will keep producing. They will keep by the special grace of Allah. And you know the story. If they dey hide am, English Alhaji dey bring them out.
Confirm.
I dey active. You know, I dey active.
Confirm, I trust you, my guy.
So if you want to watch the full video, because of policy, I will not post it here. You know all this their policy. Go to my Telegram. Go to my Telegram and watch the full video. If you are watching from Facebook, you know the story. You go to my comment section. The link to my Telegram is there. If you are watching from Instagram, you go to my bio. The link to my Telegram is there. Go there and watch the full video. God bless your heart. And you know I can't live here without telling the federal government of bandits. Sec, sec, full time.
Ọmọ Yorùbá, ṣé ẹ̀yin náà ti wá rí bẹ́ẹ̀ pé a ní láti tètè ṣe kí ni jára wa?
Kájà wa gidi gan ni o.
Àwọn ẹbí ò bá wa ṣeré o.
Wọn ò mú lérò fún wa o.
Wọn bá wa ṣeré rárá.
Pàápàá ni.
Àwa là ń bí eré o. Ṣùgbọ́n a dúpẹ́ lọ gbọmọgbọ àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá káfàtà tí wọ́n dìde, tó lérí ogun, tó ṣe gbogbo ẹ̀. Àkàdé dúpẹ́ lọ́wọ́ bàbá wa Ọba Olúbàdàn. A dúpẹ́ lọ́wọ́ bàbá Tinubu lórí ilé tí wọ́n ṣe. Wọ́n náà wọ́n fẹ́ gbọ́ kí anybody kó sọ̀rọ̀ nípa release olóyè Sunday Igboho mọ́. Ohun tó tọ́ láwọn ṣe.
Ló tọ́ ni o. Anybody.
Wọ́n dẹ̀ ṣe sọ́bà ìlànà gbogbo Yorùbá náà back ẹ̀ up pé yes, anybody tó bá tún sọ̀rọ̀, tó bá accuse release olóyè Sunday Igboho wrongly, àwọn personally lè pè lẹ́jọ́. Kó wá sọ ìdí táwọn sì gbọ́dọ̀ fi
Ó wá sọ̀nà kí nìdí?
Ṣèbí tó ń pé àwọn kàkà àwọn Fúlàní ni wọ́n ń wùlú wa ni. Normal normal, bó ṣe fi wọ́n lẹ̀ yẹn, ó jẹ́ kí aláìyá owó tẹ̀lé. Ẹ̀yìn náà wò nígbà tó ń mú Chief Sunday Igboho ní ẹ̀ tí yóò lọ sí Ìbàràpá, tó wá pààyàn nílé wọn, tó pààyàn méjì, òkú èèyàn méjì la rí káàká mọ̀ bí ó jù bẹ́ẹ̀ lọ, kó lè jù bẹ́ẹ̀ lọ ká má mọ̀. Yá wọ́n fẹ́ fi ṣe ọ̀nà sójà ní tẹ́lẹ̀ kẹlẹ̀ fún àwọn Fúlàní, wọ́n kórìíra àwa Yorùbá gan.
Kà ní wọn fẹ́ràn wa.
Buhari yẹn lórí burúkú ni.
Ìkà ẹ̀dá ni.
Àtòkù pẹ̀lú náà. So now, ẹ̀yin kan wá pé ayé Fúlàní, ẹ wá ní kò ẹ̀kọ́ fún lórí Sunday Igboho sílẹ̀. Lágbára Ọlọ́run, gbogbo kíbi ẹ̀yin tẹ̀sán pé ẹ̀kọ́ fún wọn sílẹ̀, gbogbo ṣe ti ń jẹ́ tọlọ́run, ẹ máa tinú àṣìṣe bọ́ sínú àṣìṣe.
Àṣẹ.
Èmi ò lè dúró látàárọ̀ dálẹ́.
Àṣẹ.
Kí ló dé? Kí ni Ìgbòho ṣe?
Kí lè
Nothing. Wọn ṣe kankan as far as we are all concerned. Wọ́n ní kẹ́ má pa àwọn èèyàn àwọn mọ́, kẹ́ má fìyà jẹ àwọn èèyàn àwọn mọ́, ẹ má pa ìyá àwọn mọ́, ẹ má pa bàbá àwọn mọ́. Ẹ́ ṣé wọ́n lẹ́tọ̀ọ́ àti sọ bẹ́ẹ̀ ni?
Wọ́n lẹ́tọ̀ọ́ ni. Ọmọ Yorùbá ni wọ́n.
Bàbá yín tó ń jí wa gbé, tó ń gba ransom, tó ń gba gbogbo ẹ̀, ẹ lè bá sọ̀rọ̀. Àwọn ọmọ Yorùbá wá sunkún lọ gbólóyè Sunday Igboho kọ́ wá bá wa lé dànù. Màlàmí tó yẹ pé gbogbo ti ń jẹ́ tọlọ́run, wàá máa tinú ẹjọ́ kan bọ́ sínú ẹjọ́ ni.
Àṣẹ.
O kò ní bọ́ńbẹ̀.
Àṣẹ.
Àtiwọ́ àtọmọ àtìyàwó ẹ̀.
Àṣẹ.
Kẹ́ ẹ̀ ráre nǹkan ẹ̀yànjú ààrẹ yìí.
Àṣẹ.
Àṣé ó lè ní wèrè.
Ó lé ní nà.
Àṣé Olóyè Sunday Igboho ń di lọ́wọ́ ni. Fúlàní pààyàn.
Torí nǹkan tó fẹ́ kó.
Kẹ́ ẹ̀ mọ tí wọ́n náà trace wọ inú àkáǹtì Màlàmí, 212 billion.
Abẹ́ẹ̀rí.
212 billion.
Abẹ́ẹ̀rí. Ojú ayé.
Ṣìbẹ́rẹ́ kan nìyẹn. Gbogbo àwọn tó wà lókè òkun, tó wà káàkiri ńkọ́? Ṣìbí ilé tí wọ́n rí ni. Wọ́n múyàn pé èèyàn jalè, èèyàn jalè, Ó hùwà tí ò dáa. Wọ́n rí i pé ó ní link pẹ̀lú àwọn terrorists. Wọ́n mú, wọ́n fún ní bail 500 million. Wọ́n fún ọmọ náà ní 500 million. Wọ́n fún ẹ 500 million, so that is 1.5 billion tí wọ́n fi, yes, tó fi dúró fáwọn mẹ́tẹ̀ẹ̀ta.
Abẹ́rẹ́.
Mo wá like nǹkan tí ìjọba tó wà ń ta ìṣe nígbà tó fẹ́ lọlé, àwọn family ẹ̀ wọ́n arrange private jet fún
Tó fi gbé.
Fi gbé olè wálé.
Abẹ́rẹ́, olè, criminal.
Wọ́n tún welcome ẹ̀ bí ọba ó jíwó. Mo wá like nǹkan tí federal government ṣe nígbà tó so very good. Ìgbà tó di ọjọ́ kejì, DSS tún mi.
Pápá ni.
Wọ́n ní ó ní ilé tó yẹ pé ìbọn ló kún ẹ̀. And this is olórí burúkú èèyàn tó fẹ́ pa olóyè Ìgbòho, tó fẹ́ rán wọn lẹ́wọ̀n nítorí pé wọ́n ń jà fáwọn èèyàn wọn.
Abẹ́rẹ́. Wọ́n ń jà fáwọn èèyàn.
Nítorí pé wọ́n ń dí àwọn tí Màlàmí ránṣẹ́, wọ́n ń dí wọn lọ́wọ́. Àṣóǹgbọ́n ló kó ìbọn fún wọn.
Ọ̀nì.
Ṣùgbọ́n wọ́n ta gbọ́ nípa NSA náà ti Ribadu.
Ìbádùn.
Tọ́nu kó ìbọn fáwọn Miyetti Allah tó mú wọn ní Kwara State, tó dárúkọ ẹ̀.
Abẹ́rẹ́. Wọ́n dárúkọ.
Ṣé ẹnì kan àwọn ará bíi wọn nífẹ̀ẹ́ wa?
Wọn ò fẹ́ràn wa.
Bàbá wa Bọ́lá Ahmed Tinubu, àwọn ará bíi wọn ò fẹ́ yín, ṣùgbọ́n mi ní dùn pé ẹ̀yin náà ti wálé.
Àwọn ti wálé o.
Àní jù báyìí lọ torí pé A sì ń ṣe party báyìí mọ̀, inú everybody ń dùn, but a ní gbọ́dọ̀ rí nǹkan báyìí Ká má jáde wá sọ.
Ojú wọn ti là o. Ká mọ̀ wá sọ. Bẹ́ẹ̀ ni.
Bàbá Tinubu ti ní kóníkálukú lọ sinmi ẹ̀dọ̀.
Ẹ lọ ti ewé agbẹjẹmọ́wọ́.
Lọ sí agbẹjẹmọ́wọ́.
Àbẹ̀gbọ́n ẹ̀gbọ́n kan lẹ́nu.
Olóyè Ìgbòho kì í ṣe criminal.
Bẹ́ẹ̀ ni, kì í sọ̀daràn o.
A dẹ̀ ti rí àwọn olórí burúkú kan náà tí wọ́n ti ń pariwo pé ẹ tó bá lọ sínú ọgbà olóyè Sunday Ìgbòho, gbogbo mọ́tò tọkọ APC sí ó pọ̀ nínú ẹ̀. Ẹ̀yin náà lọ join PDP. Kí ló dé èèyàn ya olórí burúkú báyìí náà?
Ìkàwé yẹn.
Mélòó nínú yín ló ráyè wọlé lẹ́yìn irú àwa báyìí tájọ́ mọ wọn àtàwọn family? Kò sí anybody tó wọnú compound.
Kò sí anybody.
Báwo lẹ ṣe wá mọ̀ pé mọ́tò tó wà bẹ́ẹ̀ wọ́n brand ẹ̀ ní APC, nígbà tí ò tiẹ̀ sí mọ́tò ẹyọ kan ṣo báyìí tí APC wá tó wà lára ẹ̀?
Níbo ní fẹ́ rí? Níbo ní fẹ́ rí? Àràbù lásán ni.
Ẹ̀yin èèyàn wa, Kẹ́ka lo brain wa o.
Àwọn ìsọkúsọ. Àwọn alábòsí.
Ẹ má gbọ́ o, àwọn táwọn Fúlàní wọ́n ń ṣẹ́. Ṣé wọ́n kí mo sọ kan fún yín ní around November last year? Ẹ̀yin tẹ́ bá ń wọn tó bá jò tọ́ ni mo sọ, bá mi kọ́ sí comment section kí ẹni mi tiẹ̀ máa ń dùn pé tí bá ní kẹ́ jẹ́rìí mi pẹpẹ máa ń jẹ́rìí mi positively, kò máa ń jẹ́ kí ni mọ́ kí ni mi dùn pé yes, báwọn èèyàn wa wọ́n wà pẹ̀lú mi.
Bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
I swear to God. Ẹ bá kọ́ sí comment section as usual, tí lóòótọ́ ni mo sọ àbírọ̀ ni pé wọ́n àwọn Fúlàní ti lọ sanwó fáwọn blogger ṣèbí nítorí pé irú àwa yóò fẹ́ ṣiṣẹ́ ìdọ̀tí ni. Kí ni wọ́n fi lọ̀ wá tán?
Kò sí o.
Wọ́n fowó lọ̀ mí, wọ́n fi ìlú òyìnbó lọ̀ mí, wọ́n fi Lexus 350 méjì, ìkan fẹ́mi àti ìyàwó mi, wọ́n fi lọ̀ wá.
Kò sí nǹkan tó fi lọ. Kò sí. Àwọn àlejò.
Owó tó máa kọ́kọ́ fi lọ̀ mí láyé, gbogbo ẹ̀yin ìyá àti bàbá mi náà lẹ gbọ́ sí 76 million tí mo torí ẹ̀ sá kúrò, tó fi wá pa mí mọ́lé nígbà tí mo gbowó tí mo jẹ́ kọ́ mọ̀ pé sẹ́ Fúlàní ajínigbé kò gbọdọ̀ operate mọ́ ní gbogbo 21 villages yìí. Àìjẹ́ bẹ́ẹ̀, àwọn security team wa tó jẹ́ Àgbẹ̀kọ̀yà, wọ́n ń ta nǹkan kan, wọ́n máa hunt wọn, wọ́n á dẹ̀ fà wọ́n lé àwọn ọlọ́pàá ìjọba lọ́wọ́.
Bẹ́ẹ̀ni, wọ́n dá síríà fún wọn.
Wọ́n á dá sẹ̀ríà fún.
Bẹ́ẹ̀ni.
Yorùbá ní lóòlù ìlànà ìlú àgídìgbò, ọlọ́gbọ́n ní í jó.
Ọmọ ló ń tọ́.
Ìmọ̀ràn ní ìmọ̀.
Bẹ́ẹ̀ ni o.
Àní jù báyìí lọ. Fẹ́yìn tẹ́ ọkọ̀ fúngbà àkọ́kọ́, ẹ má hesitate, ẹ like, ẹ share, ẹ comment, ẹ subscribe, ẹ tan notification bell yín. Tọ́lọ́run bá wá bùkún fún yín, ẹ kẹ ṣàánú èmi náà, kẹ fún wa super sticker, super chat.
Super chat.
Èmi èrè ọmọ yín tòótọ́, Williams Olúwatósìn ọmọ Ògúnbíyì, tí gbogbo ayé mọ̀ sí Mass Burial for All Our Leaders, tí mo jẹ́ CEO Mass B TV.
Bẹ́ẹ̀ ni o.
Èmi ni kọ́kọ́ kọ́ mo wà ní agbóro lẹ́yìn, mo wà níbí pẹ̀lú brother mi dáadáa, close best friend, closest friend mi. Ẹ mọ̀ kí mi lọ́rẹ̀ẹ́, ó yẹ kẹ́ mọ̀ pé ẹni tẹ́ bá rí lẹ́gbẹ̀ẹ́ mi, ẹjọ́ ń rí wa ní tẹ́tí rí wa pọ̀ ń sọ máa tó 5 years nílẹ̀ fún wa mọ̀ pé èèyàn tó dáa ni wọ́n.
Ẹ dárúkọ yín fún wọn, ẹ dárúkọ YouTube channel yín so that àwọn olólùfẹ́ Mass B wọ́n á lè kọjá sí ọ̀dọ̀ tí yín náà, wọ́n á lè máa.
A dúpẹ́ lọ́wọ́ yín o, gbogbo nǹkan tó bẹ́ẹ̀ ń ṣe sí.
Ẹ dárúkọ yín fún wọn.
Lọ́kọ̀ tí mo yí padà, Ìbíyẹmí Ọláìtàn, tí wọ́n mọ̀ sí Ìbíyẹmí TV Show, òun ló kọ channel mi YouTube.
Ẹ tó wá di Oòduà báyìí.
Ní ìsìn bẹ́ẹ̀ ni lórí YouTube, mo wá bẹ̀ yín ni ẹ mọ̀, ẹ bá mi subscribe lórí YouTube tèmi náà.
Ìbíyẹmí Family TV.
Ìbíyẹmí TV Show.
Máa post Icon kí ni picture kí ni wọ́n máa fi link wọn sí.
TV Show. Ìbíyẹmí TV Show. Ìbíyẹmí TV Show. Ẹ̀ẹ́dì mọ́gbàgbé láti bá mi tan ringing bell yẹn, gbogbo àtàbà drop Notification bell, gbogbo àtàbà drop video.
Notification bell. Ẹ like fídíò nígbà kọ́ lè mọ̀ pé kọ́ta sọ yìí ògbóni lẹ fọwọ́ sí.
Ṣe ti gbọ́? Ẹ ṣe gan ni. Lẹ́ẹ̀kan sí, ọkọ̀ mi padà, Ìbíyẹmí Ọláìtàn, tí wọ́n mọ̀ sí Ìbíyẹmí TV Show lórí YouTube. Ṣe ti gbọ́? Ẹ ṣe gan ni.
Odò àgbéwà kò ní gbọ́dọ̀.
Àṣẹ ìdùnnú.
Ẹ bá wa fàdúrà ránṣẹ́ sí wa àti sí bàbá wa olóyè Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà.
Ẹ bá wa comment. Like.
Ẹ kẹ́ bá wa kọ positive comment. Ẹ jẹ́ kí gbogbo àgbáyé mọ̀ wípé bó ṣe fi olóyè Sunday Ìgbòho sílẹ̀ o, inú gbogbo ayé ló dùn.
Everybody ló Everybody ní o.
Ẹ bá ẹ wò, comment yẹn ṣe kókó. Summarization, ẹ jọ̀ọ́.
Àṣẹ ìbànújẹ́ láéláé.
Odò àgbà kò ní gbọ́dọ̀. Ó dàbọ̀.